Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ókè, ẹ̀yin tolú fi mọ́ òkè, ẹ̀yin tolú fi mọ́ ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Mi máa wá yín lókè, ẹ̀yin tolú fi mọ́ òkè, ẹ̀yin tolú fi mọ́ ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ̀yin tolú fi mọ́ ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Mo kọrin wípé ó yá bí mo bá ṣeré. Ẹ ti gbé bọ́dí o. Bí mo bá ń ṣeré mi, tọmọdé tàgbà wọ́n sọ pé kò mẹ́ni tó ṣeré yẹn o, èmi gbọ́ngàn lèmi, wọ́n fi fẹ́ lómi ṣe. Ìwọ ń kọ́. Ìwọ ń bẹ̀ yẹn. Ìwọ ń kọ́. Okay, me and you, ege, one on one, on the light, sharp, sharp. Fún wa ní lẹ́gùn màmá ṣèkà. Fún wa ní lẹ́gùn màmá ṣèkà. Me and you, one on one, ẹ̀yin ọmọ wọ́dẹ, on the light. Fún wa ní lẹ́gùn màmá ṣèkà. Fún wa ní lẹ́gùn màmá ṣèkà. Okay, lọ. Wá wo tẹ́lì, wá wo tẹ́lì, wá wo tẹ́lì, wá wo pàlọ́ tẹ́lì, wá wo kùtù, wá wo kùtù, wá wo kùtù, ká lọ fẹ̀gbẹ̀gbẹ́ yìí. Kókó kó wọlé kó fẹ̀gbẹ̀gbẹ́ yìí, mo ti ṣáṣẹ́ gbowó mo lè fẹ̀gbẹ̀gbẹ́ yìí. Àwọn ọmọ wọ́n mi yẹn fẹ̀gbẹ̀gbẹ́ yìí, ẹ̀yin ọmọ wọ́n mi yẹn fẹ̀gbẹ̀gbẹ́ yìí. Okay, ẹ̀yin sọ́rí jìgà. Let me see your hand. Put some ginger. Ẹ̀yin sọ́rí jìgà. You want to make money, go taka òṣìdá. You want to make money, go taka òṣìdá. You want to make money, go taka, taka, taka. Má jẹ́ kó ta sí ẹ lára. Má jẹ́ kó ta sí ẹ lára. Má jẹ́ kó ta sí ẹ lára. Ẹ̀yin ọmọ wọn bẹ́ẹ̀ náà. Ṣàkú ṣàkú náà. Àwọn ọmọ wọn bẹ́ẹ̀ náà. Mi ò wúlò sọ torí ó di wá. Gẹ́gẹ́. Ó ní irú. Ìwà ọ̀sán ìjọba tó. Àtẹ̀míwájú ti ń jíjà, wọ́n ti ń jíjà. If you're feeling me, let me see your hands up. Make some noise. Okay, Onitaka. Are you sure? Are you sure? Are you sure? Original. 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 All the Igbos in the building, let me see your hands up. Igbo kwenu! I can hear you. I can hear you. Igbo kwenu! Kwezuenu! Elu aka e. Elu aka e. Elu aka e. Ibuchi mo, Ibuchi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.